Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á béèrè nǹkan lọ́wọ́ àwa tá a jọmọ Nàìjíríà. Ṣé àwa tá a jọmọ Nàìjíríà, ṣé ayé wa dá lónìí ju bí ó ṣe wà ní 2023 lọ? Ẹ jẹ́ ká mú àwọn àlàyé yìí wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin náà ẹ mú fóònù yín àbí kẹ́ bọ́ sórí ayélujára kí ẹ máa yẹ̀ wò, kẹ́ máa yẹ̀ wò fúnra yín. Ṣe rí inflation rate Nàìjíríà ní 2022, kó tó di pé ààrẹ Tinubu dé ipò ìjọba, inflation ní bí nǹkan ṣe wọ́n sí nínú ìlú, ìgbà tí wọ́n rate ẹ̀ ní àgbáyé ní ọdún 2022, 23% ni ó wà. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí ààrẹ kọ́kọ́ wọlé, Tinubu, ó tún ga sókè sí, ó wọ bí 25%. Àmọ́ lónìí yìí báyìí, tẹ́ bá lọ yẹ̀ wò, 15.9% ni ó wálẹ̀ láti bí 25, bíi 10 já kúrò ńbẹ̀, ó di 15.9. Meanwhile, bó dẹ̀ fún ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ṣe rí owó tó kéré jù tí àwọn òṣìṣẹ́ ń gbà, tí ẹ pé bíi level 4 máa gbowó tó kéré jù tó ń gbà kí Tinubu tó dé ipò ààrẹ, ₦30,000. Àmọ́ lónìí ó ti di 17,000, ₦70,000. Ẹ máa bá a bọ̀. Ṣe rí, kó tó di pé ààrẹ Tinubu, kó tó di pé wọ́n dé orí àpèrè tí wọ́n wà yìí gẹ́gẹ́ bí ààrẹ, owó tí àwọn FAAC, àwọn Federal Account Allocation Committee, àwọn FAAC, owó tí wọ́n máa ń pín fún gbogbo ìlú, ìpínlẹ̀, àwọn ìpínlẹ̀ gẹ́gẹ́ bí allocation, owó tí wọ́n máa ń pín fún wọn, 700 billion òun ló máa pín ní oṣooṣù kan, ló máa ń pín fún gbogbo ìpínlẹ̀ pátápátá kí wọ́n lò. Àmọ́ nísìnyí lónìí tá a wà yìí báyìí, ṣe rí àwọn FAAC yẹn tí à ń sọ yìí, owó tí wọ́n ń pín ó ti jẹ́ 2.1 trillion ni wọ́n ń pín fún àwọn ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, ìyẹn state and local government. Owó tí wọ́n ń pín nìyẹn, 2.1 billion tá à ń sọ ẹ̀, trillion tá à ń sọ yìí sìn, ìlọ́po mẹ́ta owó tí wọ́n máa ń pín ìyẹn ní ọdún 2023, ìlọ́po mẹ́ta òun ni wọ́n ń pín ní èní yìí. Ṣé kí Tinubu tó wọlé, ẹ̀yin náà ẹ rí bí ó ṣe rí, ẹ rí bó ṣe wà nísìn. Ìdí nìyẹn tó jẹ́ pé ní gbogbo ọdún 2022, kó gbà tí ààrẹ àná tí ó sì wà ń bẹ̀, kọ́lọ́un kó fọ̀run kẹ́, ó lé ó tó bí ìpínlẹ̀ 27, 27 states ni wọn ò lè máa sanwó oṣù, àbí káwọn kan máa fi kan dí kan, àbí kí àwọn kan máa san ìdajì owó oṣù nígbà náà. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin náà rí bóyá rí ní Ọ̀ṣun láyé Arẹ́gbẹ́ tó fi ń pè ní bàbá half salary hafsa. Ẹ rí bó ṣe rí ní Kwara, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́kìtì, bó ṣe rí káàkiri nìyẹn láyé ìgbà yẹn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, gbogbo ìpínlẹ̀ pátápátá nílẹ̀ Nàìjíríà yìí ni wọ́n ń sanwó oṣù wọn tí ò dín. Ṣé ó kàn wá àbí ó kàn àwọn tó ń ṣiṣẹ́ ìjọba? Ó kàn wá. Ẹ jẹ́ tún ká tún mélèé wa ni pé ṣe rí owó tó jẹ́ foreign reserve wa tí wọ́n ní nípamọ́ gẹ́gẹ́ bí owó tí wọ́n fix tó máa ń jẹ́ kí wọ́n mọ bí ìlú ṣe tó, tí wọ́n bá fẹ́ bá dókòwò àbí tí wọ́n bá fẹ́ ẹ̀ tó bá fẹ́ ya lówó, ó ti lọ sókè. Ṣàdédé lówó náà kàn lọ sókè, ìlọ́po méjì ló wà, bí $51.04 billion ní owó foreign reserve wà báyìí láti bí ọdún 17. Owó tó máa tó bẹ́ẹ̀ láti bí ọdún 17, di highest foreign reserve tá a máa ní òun nìyẹn láti bí ọdún 17 sísìn. Òun ló pọ̀ jù lówó tarí pamọ́, tarí kó pamọ́ sí foreign reserve wa. Tá bá ní ká tún wá lọ sórí àwọn ọmọléèwé, ìdá kan nínú ìdá mẹ́ta, torí gbogbo àwọn tó wà níléèwé, àwọn tí ò tí ì parí ń sìn, wọ́n máa estimate wọn, a máa ṣí wọn sí bíi 3.1 million, 3.1 million, ìyẹn fún àwọn tó jẹ́ undergraduate. Gbogbo wọn nínú ìdá kan, ká ní bíi over 1 million, ìdá kan nínú ìdá mẹ́ta wọn òun ni wọ́n ń gba, wọ́n ń jàǹfààní owó ẹ̀yáwó tí wọ́n fi ń san owó iléèwé, èyí tí ò ní èlé nú, léyìí tó jẹ́ pé ó dìgbà tí wọ́n bá ríṣẹ́ kí wọ́n tó dá padà. Ìjọba Tinubu yìí, ẹ jọ̀ọ́, ó kàn àwọn ọmọ tálíkà bí ó kàn àwọn ọmọ tálíkà? Ó kàn wọ́n. Bẹ́ẹ̀ sì ni màá máa fi ọ̀fẹ́ ẹ̀ ayọ̀ àti ìdùnnú sọ fún yín pé àkọ́kọ́ rèé níyì tí ó jẹ́ pé àwọn tá à ń pè ní Academic Staff Union of University tí wọ́n ti lọ yẹn, àwọn ASUU, láì strike fún ọdún 3. Àkọ́kọ́, ìgbà àkọ́kọ́ lábẹ́ ìjọba Tinubu ni. Nísìnyí ó ti ń jọ bíi pé ẹni tó bá mú ọdún 4 fún ohun tó fẹ́ ṣe nílé ìwé, ìpè course tó fẹ́ ṣe o, ọdún 4 ni, ọdún 4 ló máa lò, ọdún 5 ti dọdún 5.
Bó ṣe ń wà nísìnyí nìyẹn, kọ́lọ́un jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ó affect, ó kàn wá, àwa mẹ̀kúnnù, àbí ó kàn wá? Ó kàn wá. Tá bá dẹ̀ tún ní ká wo ohun tó ń ṣẹlẹ̀ ni pé kò sí ìjọba náà látìgbà tí Nàìjíríà ti wà léyìí tí ó ń ṣe ọ̀nà ńláńlá, ọ̀nà ńláńlá tí wọ́n ń ṣe tó ìjọba Tinubu yìí. Kò wá ń ṣe pé wọ́n ń ṣe lásán, wọ́n ń ṣe ọ̀nà yẹn bó ṣe pọ̀ tó simultaneously kan, ó ń ṣe lẹ́ẹ̀kan náà. Kò ń ṣe pé wọ́n fẹ́ ṣe kan, tán bá ṣe èyí tán wá bọ́ sí mi, nítorí pé wọ́n mú ilẹ̀ Yorùbá àti ilẹ̀ South South, wọ́n ń so pọ̀ pẹ̀lú ọ̀nà tí wọ́n ń ṣe 750 kilometre Lagos Calabar Coastal Highway tí wọ́n ń ṣe lọ́wọ́. ₦15 trillion òun ni wọ́n fi ń ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún mú North West, ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, wọ́n ń dà pọ̀. Wọ́n fẹ́ ṣe ọ̀nà tó máa jẹ́ kó máa yá, ìrìn àjò yẹn máa yá, tó máa connect wa. Eléyìí tó jẹ́ 1,068 kilometre, wọ́n ń ṣe yẹn náà lọ́wọ́. Wọ́n tún ṣe ọ̀nà yẹn tá à ń pè ní 1,000 eléyìí la Sokoto Badagry Super Highway ni o, ọ̀nà tó lọ láti Badagry sí Sokoto, Badagry wa l'Ékòó ń bì. Owó tí wọ́n fi ń ṣe ó jẹ́ bíi ₦13 trillion. Wọ́n dẹ̀ tún eléyìí tí wọ́n ń ṣe yìí, wọ́n tún ṣe èmí eléyìí tó fẹ́ gbé ilẹ̀ Ìgbò, wọ́n fẹ́ gbé wọn súnmọ́ ilẹ̀ Haúsá pẹ̀lú ọ̀nà tí wọ́n fi ń là wọ́n, tí wọ́n ń là láti ilẹ̀ Ìgbò tó fẹ́ já sí ilẹ̀ Haúsá, léyìí tó jẹ́ 465 kilometre Trans-Sahara Road. Eléyìí ni wọ́n ń kọ́ lọ́wọ́, $750 million òun ni wọ́n fi ń kọ́ láyé ìjọba Tinubu yìí náà ní. Ẹjọ́ àwa wo la máa máa rìn lójú ọ̀nà náà? Àwa mẹ̀kúnnù. Ó kàn wá àbí ó kàn wá? Ó tún kàn wá. Ká tún wá gbé lọ síbi pé níbi àwọn epo rọ̀bì, epo tí à ń rà, kò ń ṣe epo rọ̀bì, epo tá à ń rà ní ọdún 2022, ṣẹ́rí ilẹ̀ Nàìjíríà ó ní largest importer. Àwa là ń ra epo bí epo petrol, epo diesel, àwa là ń rà jù, ìyẹn ní ilẹ̀ Áfíríkà là ń rà wọlé. Àmọ́ nísìn, ilẹ̀ Nàìjíríà òun ní largest exporter of refined petroleum in West Africa. Àwa là ń gbé epo petrol àtàwọn nǹkan míì tó ti epo rọ̀bì tó ti fọ̀ sí nǹkan míì, àwa là ń kó jáde jù nínú gbogbo ilẹ̀ West Africa. Gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí, òun ló ń fà á tó fi jẹ́ pé ṣe rí láyé President Tinubu, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá à ń lò yìí, ìhun tó ń pè ní GDP growth wa, ìyẹn growth nípa ọrọ̀ ajé wa àti kí nǹkan tó kó ṣẹ́kù nínú ìlú, tó fi ń fa àwọn tó ń bá wa dòwò pọ̀, tó ń fà wọ́n mọ́ra, èyí tó sọ wá lọ sókè tí àwọn ìjọ àgbáyé IMF àti World Bank tí wọ́n fi ń rate wa sáàárín àwọn tí wọ́n ń ga wá ní second highest manufacturing capacity. Ní Egypt ló ń ṣe nǹkan tó ń ṣe nǹkan jáde jù ní Áfíríkà. Nàìjíríà ní ipò kejì ń sìn, kò dẹ̀ ń ṣàwa ní tẹ́lẹ̀, àwa là ń ra nǹkan jù ń sìn, àwa ní ipò kejì. Wọ́n rate wa bẹ́ẹ̀ torí pé $55 billion ó ní manufacturing value added wa, ní ohun tó ń bí jáde, ohun tá à ń ṣe tá à ń tà sókè òkun, iye tó ń bí jáde tó bá yọ value added tax wọ́n ń bẹ̀, ó ti tó $55 billion. Kẹ́ lè rí i pé Nàìjíríà á tún pa owó fún gbogbo ìlú òkèèrè, gbogbo ìlú oríṣiríṣi. Nídìí èyí, mo wá ń bẹ ẹ̀yin èèyàn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onílàákàyè tẹ́ ń fẹ́, tẹ́ nífẹ̀ẹ́ Nàìjíríà dénúdénú, tẹ́ fẹ́ kí ìlú ga, ẹ kàn yé gbọ́rọ̀ lẹ́nu àwọn olódo tó rí wọn ò pé, àwọn ẹlẹ́yàmẹ̀yà, àwọn ló ń gbé bànújẹ́ wá. Nǹkan mèremère wà tó ń ṣẹlẹ̀ láyé Tinubu yìí tó yẹ kán máa gbé wá tí wọn ò gbé wá. Tinubu ń ṣe dáadáa, ìlú ń dùn bọ̀, oyin mọ́mọ́ díẹ̀ ló kù tí gbogbo à tó dàbí kódà a fẹ́ bá wọn Germany yẹn, àwọn South Africa yẹn, a fẹ́ fọwọ́ gbá wọn sẹ́yìn láìpẹ́ yìí. Kọ́lọ́un jẹ́ kí Nàìjíríà máa dàgbà sí. Ẹ má gbọ́rọ̀ yẹn ẹlẹ́jẹ̀ mọ́ o. Ẹ tẹ̀lé mi, ẹ like, ẹ.